Orí ìyá mi o.
Bàbá, kí ló
Ìkàmọ̀ làwọn èèyàn o. Òkú lọmọ tẹ́ ń bá rìn yìí.
What's wrong with me, Mama?
Mọ́gùn.
Magun.
Mama, talk to me. What is it?
Wọ́n ti fi mọ́gùn sí la.
Mama, what's wrong with me?
Somebody has put Magun on you.
Maggie.
Magun. Kí ni mo ṣe máa ṣàlàyé ẹ̀ fún?
Ẹ mọ́gùn kì í ṣàrùn.
Magun is not a disease.
Uh-huh.
Ṣùgbọ́n ikú ni.
It is death.
Ẹni tí bá ń ṣèṣekúṣe tí wọ́n bá fi lé la, ẹni tó bá bá ṣèṣekúṣe yóò kú.
Put on you so that anybody who commits adultery with you will die.
Àmọ́ tí òun náà bá jẹ́ pé ẹni tí ara rẹ̀ mọ́ tí èso oníṣekúṣe tó bá pẹ́ lára rẹ̀ náà yóò kú ni.
But if you are innocent throughout the incubation period, you die.
Ah, but why me? Who? Who?
It can be anyone. Your enemy. Put on you so that anybody who has intercourse with you will die, even your husband.
Ah, Mama. Mama, help me.
Baba.
Mama, help me.
Baba.
Èyí sọ̀rọ̀ ẹkún.
Baba, Ìlú ló máa ná wa.
Ẹgbẹ̀rún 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 lọ́nà 60 náírà.
60,000 naira.
60,000 what?
Baba.
Èbúté ń fọ̀ yí ọmọràn èmi ọ̀gbọ́ yìí o, àmọ́ kò lè dín o.
Mama, let's go.
Ngozi, this is serious.
So is 60,000 naira.
It is your life. Magun is African AIDS. Worse than the one they tell you on your radio or television.
I just don't believe him, Mama. Ah, 60 whole thousand naira. Biko, also 60,000. Let's go. Say thank you to him and let us go.
Ikú lọmọ rẹ fi ń ṣe èyí. Tó
Ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ Ọ̀fà, á padà wá.
ọ̀dà. Ẹ máa wọlé o. Ẹ máa wọlé bọ̀, ètò ti tò. Adétutù.
Bàbá.
Sọ fún ọmọ rẹ kó bá kí wọ́n tún ṣe àyẹ̀wò fún wọn ní òfún wò ìwòrìwò ń tá a bá dìjọ wò gẹ́gẹ́ nígún. Àwọn méjì tí wọ́n jókòó tí wọ́n jẹ́ èèyàn mi káwọn náà tún bá mi yẹ̀ wò.
Tó. Baba said you should
I will not take my clothes off in front of everyone.
Ṣé torí pàwọ́ ìṣe oníṣègùn òyìnbó lẹ fi ń dá wa dúró báyìí?
Ngozi.
Okay, okay.
Ẹ mà kú oríire.
Adúpẹ́.
Ah, ẹ ti báṣẹ́ jìnnà, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Èmi ìbá sọ pé ká fi ewé ẹgẹ́ lé kún àgbo òun.
Ewé ẹgẹ́lẹ́ ọ̀dà á sì fi kún. Ṣùgbọ́n ẹ gbọ́ náà o, àyẹ̀wò àṣekàn tá a máa ṣe fún wọn àṣekágbá rẹ̀ ń lọ jẹ́ kókó tó kù nísìnyí o.
Ṣé yóò lè ṣe?
Ah, kò ṣe kínni bí ọba ṣe ààrẹ ló fi ṣeré ikú, ṣùgbọ́n tó ti sanwó ẹ̀ tán.
Tówó ni ò tó nǹkan. Ṣe bí ẹni tó mú wá sí yìí tó jẹ́ onígbọ̀wọ́ rẹ̀ ṣe bọ́ ọmọ tí wàá sì lélẹ́yìí o.
Ó tiẹ̀ ti sú òun gan.
Ẹ jẹ́ lọ sọ fún un pé ó ti ṣoríire.
Ewu ti kọjá lórí ẹ̀. Ọ̀dà. Adétutù.
Bàbá.
Ìwọ àtọmọ rẹ máa bọ̀. Ẹ jókòó.
Màmá, ẹ kú ọ̀rọ̀ ọmọ, mo sì kí yín kú oríire. Ṣùgbọ́n o, àṣekágbá àyẹ̀wò kan ń bẹ tó yẹ ká ṣe fọ́mọ yín. Yóò lọ mú ọkùnrin tó bá wù wá, wọn ó sì jọ láṣepọ̀ lójú wa, kíkú ó lè yẹ̀ lórí ẹ̀ tán pátápátá.
Ó lọ́kọ.
Mọ́mọ́ ọkọ ẹ̀ wá o, ó léwu o, nkíhun ló lè ṣẹlẹ̀.
Ìdí tá a fi sọ bẹ́ẹ̀ ni pé kéwu ó lè kúrò lórí ẹ̀ pátápátá, ó sì gbọ́dọ̀ ṣe àyẹ̀wò náà láàrin ọjọ́ 9.
You have to bring a man and he is going to have intercourse with you in their presence.
No way!
Ngozi, listen.
No! I won't betray my husband, Mama.
Ó gbọ́dọ̀ ṣe ni o, kíkú lè yẹ̀ lórí ẹ̀ pátápátá. Ọkùnrin yòówù tó bá sì mú wá àhín, nǹkan kò ní ṣe torí ẹ̀ làwa fi wà ń kalẹ̀.
Any man that you bring, well, there's no...
No! This has gone too far. If I perish, I perish. Let's get out of here.
Ẹ ǹlẹ́ o, dókítà. Kò yé mi, ẹ̀yin mẹ́ta lè fẹ́ ṣe ni.
Ẹ fi hàn lẹ̀, àwọn alákọ̀wé bí wọ́n ti ṣe nu.
Ah.
Aṣọ kéékèèké ní kọ́mọ kéékèèké, aṣọ kéékèèké ní kọ́mọ kéékèèké. Ẹ̀rù ọ̀bọ̀n ṣẹ̀kọ́ kángun ìgbẹ́, ọlọ́mọ ní ibo lẹ́kọ̀ọ́ mọ̀ fóun, wọn láwọn kò lámúrogún, omi ọ̀run, ọfọwọ́ ọ̀tún fajá, ó fòsì fakùn àgbò, ó fòsì kábàràmù, ó fi fágbó adìẹ mọ́ ní dandan. Wọ́n ní níbo lọ́ lọ, ó ní òun lọ sájùlé ọ̀run ni, wọ́n ní ó sì tilẹ̀kùn ọ̀run, kọ́ ọ̀ya tètè padà sẹ́yìn o. Wọ́n ní ewúrẹ́ bá jẹ lọ, ewúrẹ́ afúyà padà wálé, bágùntàn bá jẹ lọ, àgùntàn afúyà padà wálé. Kankan léwé náà jó ni, wàràwàrà lọ́mọdé tó pèsè bọ̀. Ǹjẹ́ Ọládìméjì máa padà wáyé o? Ilẹ̀kùn ọ̀run ti tì mọ́ lónìí o, ilẹ̀kùn ọ̀run tì.
Di méjì, di méjì, di méjì.
Pèsè ẹ̀rọ pèsè.